Ògbólógbòó adigunjalè lọmọkùnrin yìí. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì ló fìbọn gbà láàrin ìṣẹ́jú díẹ̀ ní ìgboro Èkó. Ọjọ́ orí géńdé tí ẹ̀ ń wò yìí kò ju ẹni ọdún 36 lọ. Dayọ̀ Jimoh lórúkọ ẹ̀ ń jẹ́, àmọ́ iṣẹ́ tó ń fi ìbọn ọwọ́ ẹ̀ ṣe lágbára gidigidi o. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì lòun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ méjì tí àwọn ọlọ́pàá sì ń wá lọ́wọ́ báyìí fi ìbọn gbà ní àárín ìṣẹ́jú péréte ní àárín Èkó. Nígbà tí wọ́n ń wa ọkọ̀ ọ̀hún níwàkuwà láti sá lọ ní àwọn agbófinró ni wọ́n kẹ́ẹ́fín wọn tí ọwọ́ wọn sì tẹ̀ wọ́n. Nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó ṣe fún àwọn oníròyìn ní ọjọ́ Tuesday àná, ó ṣàlàyé pé ńṣe làwọn adigunjalè náà múra gẹ́gẹ́ bí ẹni pé wọ́n fẹ́ wọ ọkọ̀ ní nǹkan bíi aago 2 òru ní agbègbè Òjòdú Berger. Níbẹ̀ ni wọ́n ti gbìyànjú àti gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ míì tóun jẹ́ Corolla títí ọdún 2003 tí nọ́mbà ọkọ̀ náà sì jẹ́ BDJ 946 DZ. Níbi tí wọ́n ti fẹ́ máa sá lọ pẹ̀lú ọkọ̀ méjèèjì ní àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ayárabíàṣá. Nígbà tí wọ́n gbáyà wọn ní àwọn arákùnrin yìí fi àwọn ọkọ̀ náà sílẹ̀ tí wọ́n sì fi ẹsẹ̀ fẹ́ kó tó di pé ọwọ́ tẹ Dayọ̀ nínú wọn. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard Television.